Á dùn. Èló wa ló ń lé àwọn ata rẹ̀?
Ẹja fi sẹ́nu á dákẹ́ pẹ̀lú bí ṣe ń lọ yìí kọ́ lọ ṣàánú.
Mò ń bọ̀, mò ń bọ̀.
Ó ṣàṣe gbogbo.
Ẹ̀rọ kí làwọn tó jọ wà fúnra wa.
Àbí?
Pera wa lọ́rẹ̀ tá a ní dé bá a ṣe.
Ó jèrè.
Ọmọ àgbàlẹ̀ ọdọ.
Káre o.
Tìmì Àgbàlé Ọlọ́fà àti rànà àgbàlẹ̀ ọlọ́fà àti rò.
Yóò dáa fún ọ.
Akílọ̀lá ọ̀sán ọmọ àjífọ̀jọ́ gbogbo dábí èpè.
Káre.
Lẹ́dẹ̀ mọ̀ kú àárọ̀. Tìmì Àgbàlé Ọlọ́fà àti rànà o. Tìmì Àgbàlé Ọlọ́fà àti ràn gangan. Mórí bá wọn bá fẹ́ yìí ní.
Ọkà kọlà.
Àṣẹ.
Ó jàre.
Ọmọ rẹ ìkọ́ yìí ni.
Òun nù.
Ọmọ yìí lọ ilé ọkọ náà.
Ẹ̀wọ́n ní àbúrò ọmọ síjọ́ tọmọ mi ò rè ní ọkọ.
Nǹkan lò ó bí mo bọ̀ sọ̀rọ̀ wọ́n jẹun káfí sí ọ̀rẹ́ káfí dọ́rẹ̀.
Ìwọ àti ta ni? Bọ́kùnrin bá tiẹ̀ wọ́n láyé ọ̀kàrí ọjà rè ẹ wá ní ọmọ wá ní Èkó tí mo ní ọ̀fẹ́ bá ń lọ, mo ti ṣetán.
Ẹ wò ó, yìí lérò pé lè lọ sékòó tẹran mi yìí o.
Kí ló dé?
Kí ló dé? Ọmọ kọsẹ́ sí bàbá, ọmọ kọsẹ́ fún bàbá rẹ ni.
Kí n tó kọsẹ́ fún bàbá.
Mo gbọ́dọ̀ rán yẹ ń sẹ́kọ́ máa sọ pé òun níbi kan tó ń lọ.
Kí láyé wá da yìí o? Kí ló dé tó fi sọ pé ò ní lọ?
Sẹ́ẹ̀rí December 30 tẹ́lẹ̀ fẹ́ràn mi rè Èkó yìí. Ó níbi ṣíṣe tèmi lọ ńjọ́ náà o. Ọjọ́ náà ni ọdún Ajókogun ní Sàlùsìn. Mo sì lọ lọ́dún tó lọ, ṣé ìwọ̀n àánú síbẹ̀ lọ́dún? Èmi ò rè bẹ̀ o, n ò rè bí ọkọ tẹ́ fẹ́ràn mi o.
Ajékogun, ajé kí ló Ajékogun sálùsìn kí ni?
Ọdún ni. Mo lọ lọ́dún tó kọjá, ó kọjá bẹ́ẹ̀.
Ìsálùsí wọn lódòdó àwọn bàbá yín. Ìsálùsí ooo. Ìsálù yeye nílé ọmọ àgbórí ìyeye ṣẹbọ. Wọ́n sọdún àjókòó.
Ń bọ̀ dúró, fara rẹ balẹ̀ ọ̀rẹ́ mi. Tí wọ́n da ọmọ ìdákọ̀ wẹ́rẹ́ yìí, ọmọ ẹjẹ́ àdúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ yìí tí wọ́n tiẹ̀ máa ń pa àṣà wa. Irú àwọn ọmọ tí wọ́n ń gbàṣà lárugẹ báyìí, ó yẹ ká máa yìn wọ́n ni. Sọ wá rí ọdún sàlùsìn, ọdún ńlá ni o. Àwọn sànmọ́rí gbajúmọ̀, àwọn ni wọ́n sọ ọdún, wọ́n ń ṣe ọdún ìlú wọn ni.
Lọ́dọọdún.
Sọ wá rí tọdún yẹn wà yàtọ̀. Jígí Alára òun ni ó ṣe pákéjì fún èyí tí wọ́n fẹ́ ṣe. Jígí Alára.
Jígí Alára.
Adé ọmọ Adé ọmọ Bánkọ́lé tí ń ṣe alákòóso rẹ̀.
Tọ́jà alága wọn.
Ó ní.
Mo wá ń ṣe bí ẹni tí ń wọ̀n mọ́. Ọ ti gbàgbé ni ìwọ gan. Òun ló kọ́ fà àgbà tí mo joyè ńgbà náà.
Èmi ò gbàgbé lọ́jọ́ ìsọ pé a gbọ́dọ̀ ṣe é sọ fún ọ àádọ́hùn.
Jígí Alára ooo. Adé ọmọ Adé ọmọ Bánkọ́lé náà ni. Jígí Alára TV nílé, Jígí Alára TV lóko, Jígí Alára TV lẹ́yìn odi. Wọ́n ń bọ̀ wá báwọn sọdún àjókògùn ní Sánlùsí ọmọ àjókògùn ọmọ agbórí yèyè sẹ́bọ̀ ọmọ agbórí Adésọlá o. Jígí Alára ń bọ̀ nílé àwọn bàbá ẹ̀yìn.
Àjọ wà ń bẹ̀ ǹjọ́ náà ni.
Ẹ̀jẹ̀ fúnra ara mi, mo ń bọ̀ wá báyìí sọdún àwọn bàbá ẹ̀yìn.
Ọ̀dà wọ́n rí bí báwọn láti gbé iléeṣẹ́ Jígí Alára TV lọ síbẹ̀.
Àjọ ń lọ bẹ̀ ni o.
Àjọ lọ ní.
Ó ti tán.
Àjọ ẹ́.
Nígbà yìí náà rè bẹ̀.
Ẹ mọ̀ lọ.
Ọdún yìí ọ̀lẹ́ ti kẹ́.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára.
Jígí Alára ìkànnì yìí ń dún mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.